Ẹgbẹ́ àwọn oníròyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Nigerian Union of Journalists, NUJ, ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Chapters, wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú gbajúgbajà àáfàá ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Sheikh Taofeek Akeugbagold, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ti lérí sí Sheikh Taofeek Akeugbagold pé bí yóò bá fi di ọ̀sẹ̀ tí ó ń bọ̀ yìí, èèyàn lẹ́yìn ọjọ́ 7 táwọn fún un tí kò gbé ìgbésẹ̀ rárá lórí owó tí ó jẹ àwọn, èyí tó jẹ́ bíi mílíọ̀nù 11 náírà, ₦11 million. Wọ́n ní àwọn yóò gbé gbajúgbajà Sheikh tọ́pọ̀ èèyàn bọ̀wọ̀ fún náà, àwọn yóò gbé lọ sí ilé ẹjọ́ láti gba owó àwọn. Látìgbà tí ìròyìn ti jáde ní ariwo ti sọ, tọ́pọ̀ èèyàn tó sì ń béèrè pé ṣé Sheikh Taofeek Akeugbagold ó lu jìbìtì ni, àbí kí ló dé tí àwọn oníròyìn tí wọ́n fi wá ń lérí sí i láti gbé lọ sí ilé ẹjọ́, àti pé báwo ni owó àwọn oníròyìn, báwo ló ṣe ń wà lọ́wọ́ Sheikh Taofeek Akeugbagold, èyí tí bàbá náà kì í ṣe oníròyìn bí kì í ṣe àáfàá, tó jẹ́ pé ọ̀rọ̀ yìí ìní orú àwọn kan lójú tó fi ń béèrè wípé báwo gan ni ọ̀rọ̀ ṣe jẹ́, àti pé ṣé lóòótọ́ ìní Sheikh Taofeek Akeugbagold ni ló sì jẹ́ àwọn oníròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló jẹ́ wọn ní owó ṣáà. Gbogbo ohun tó ṣókùnkùn nínú ọ̀rọ̀ yìí àti bí ọ̀rọ̀ ń ṣe rí ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ńlá mú wá nínú ìròyìn yìí lọ́sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣe gbọ́, a gbọ́ pé ọ̀rọ̀ ilé kan, ìyún ilégbèé housing estate tí wọ́n ní àwọn oníròyìn wọ́n dáwó ẹ̀ jọ wípé àwọn iléeṣẹ́ kan fẹ́ kọ́ èyí táwọn oníròyìn yóò lè máa gbé, òun ni wọ́n ní Sheikh Taofeek Akeugbagold òun náà mọ̀ sí ọ̀rọ̀ náà, tó sì ní owó tí àwọn oníròyìn dá ó gba ọ̀dọ̀ Sheikh Taofeek Akeugbagold kọjá. Ṣùgbọ́n náà nígbà tí ọ̀rọ̀ ilégbèé yìí tí ò ṣeé ṣe mọ́, èèyàn nígbà tí wọ́n padà rí àwọn ilé náà tí wọ́n padà rí kọ́ mọ́, níṣe ni ẹgbẹ́ àwọn oníròyìn ni wọ́n ń béèrè owó wọn padà, tí wọ́n sì ní Sheikh Taofeek Akeugbagold ó ti dá mílíọ̀nù díẹ̀ padà nínú owó náà, ṣùgbọ́n tí wọ́n ní ó ṣèkú bíi mílíọ̀nù 11 náírà tí kò tí ì dá padà fún wọn. Eléyìí la gbọ́ pé wọ́n ti ń sin Sheikh Taofeek Akeugbagold láti ọdún díẹ̀, ṣùgbọ́n tí ó jẹ́ pé wọ́n ní Sheikh Taofeek Akeugbagold kò tí ì sanwó náà. Eléyìí ló jẹ́ kí ẹgbẹ́ náà nínú ọ̀sẹ̀ yìí lábẹ́ ààrẹ wọn, lábẹ́ alága wọn, èèyàn Alhaji Abdulhakeem Abbas, ó jẹ́ kí wọ́n ránṣẹ́ sí Sheikh Taofeek Akeugbagold wípé àwọn fún un ní ọjọ́ 7 péré, èyí tí yóò pé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ yìí, bí Sheikh bí kò bá dá owó mílíọ̀nù 11 náírà àwọn padà, wọ́n ní àwọn yóò gbé lọ sí ilé ẹjọ́ láti gba owó àwọn lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ètò sọ̀rọ̀ lórí ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó jí gbé ní ìlú Ògbómọ̀ṣọ́, tó sì bẹ̀ẹ̀bẹ̀ pé kí ìjọba kan tètè jí gírí sí ètò ààbò, àti pé àwọn tó kan sára sí ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ lórí akitiyan wọn láti gba àwọn akẹ́kọ̀ọ́ náà, láti gbà wọ́n sílẹ̀.